Ilé ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ ẹlẹ́ṣin ẹ̀yẹn ẹṣin funfun ti ìlú Ìpòbẹ́ ló gba òbítíbitì èrò ọmọ ẹgbẹ́ ẹlẹ́ṣin tó wà níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, lọ́kùnrin àti lóbìnrin, ní pàtàkì àwọn aṣojú ẹgbẹ́ náà láwọn ìgbèríko àti ní ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, pẹ̀lú àwọn olóyè ẹgbẹ́ ni wọ́n pè sí ìpàdé láti jọ jíròrò lórí ọjọ́ iwájú ẹgbẹ́ ọ̀hún àti àwọn kùdìẹ̀kudiẹ tó wà kí wọ́n lè bá ní èrò lórí ẹ̀ fún àtúnṣe ọjọ́ iwájú. Mínísítà lẹ́ka ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ ẹlẹ́ṣin tí à ń pè ẹgbẹ́ ọ̀hún ní ẹgbẹ́ BR ló fi ìjókòó yẹ gbogbo ọmọ ẹgbẹ́ ọ̀hún sí, èyí tí wọ́n ní èrò pàtàkì tó mú inú mínísítà ọ̀hún dùn láti sọ di mímọ̀ nípa àwọn èròǹgbà ẹgbẹ́ ọ̀hún fọjọ́ iwájú. Ó ṣe lálàyé nípa ètò ìdìbò tí ó kọjá wípé kò sí ìpínlẹ̀ tó ń rìn láwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Benin ń bí, èyí tí àwọn fi ń jìjàdò kẹgbẹ́ òṣèlú ọ̀hún kó lè tayọ nínú ètò ìdìbò fáwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí ó kọjá. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó ń kojú ẹgbẹ́ ọ̀hún níbi tó ti ṣe àlàyé díẹ̀ fún gbogbo àwọn aṣojú ẹgbẹ́ ọ̀hún tó péjú pésẹ̀ síbi ìpàdé náà. Ìwé àpilẹ̀kọ ìkíni káàbọ̀ àti èròǹgbà tí wọ́n ní ní arákùnrin Romain Kúkọ̀ yìí fèdè Faransé tí ó fi kà sílẹ̀ fún gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀. Ṣíbá ní gbogbo ẹsẹ̀ ọmọ ẹgbẹ́ ọ̀hún ó pé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà ló jáde láti wá fetí gbéyàwó ọ̀rọ̀ nípa àwọn nǹkan tó yẹ kí wọ́n tàpá múra ẹ̀ kí iṣẹ́ náà kó lè bá a ṣe ṣe. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, lásìkò tí ó ń bá àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún sọ̀rọ̀, àlàyé ọ̀hún rèé lẹ́nu ọ̀pá gbòǹgbòǹ iléeṣẹ́ wa.
Ìgbésẹ̀ wọn sílà gbọ́dọ̀ gbé fún ẹgbẹ́ ẹlẹ́sìn kó lè dúró ṣinṣin, nítorí àríkàlẹ̀ kò sí gbogbo àrùn sí àwọn náà lọ́wọ́ ní tìbà ìyàwó ìyá wọn ti wọ pẹ̀lú ìwà bá a fẹ́ ṣe é gbà fún kọ́mọ́kó lọ́wọ́ fún wa, lọ́wọ́ fún ẹgbẹ́ ẹlẹ́sìn. Àwọn yé kó ìbọn wa pátápátá. Ìgbésẹ̀ sílà gbọ́dọ̀ gbé fún gbogbo ipò bẹ́ẹ̀ pátá kó jẹ́ ẹgbẹ́ ẹlẹ́sìn.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Sàkété tẹ́lẹ̀ rí, àwọn náà pẹ̀lú kóṣà ìdúgbòlóhùn kan gbólóhùn ìwúrí eléyìí tí olóyè Akeem Odùbí tí gbogbo èèyàn mọ̀ sí Agánná láti ìlú Kẹtù. Ohun tó jáde látẹnu tiwọn ni pé ọ̀nà bí ẹgbẹ́ òun bó ṣe túbọ̀ lè tẹ̀síwájú ní pàápàá jùlọ lẹ́kùn ìdìbò 22 fún àṣeyọrí ti ọdún 2026 ńlá àwọn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa lépa ẹ̀, tí ń ṣe obìnrin lẹ́kùn ìdìbò 22 èyí tí ẹgbẹ́ ẹlẹ́ṣin tí wọ́n yàn láti ṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin láàrin àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó ń lo dáúlà lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ àpilẹ̀sọ tiẹ̀ náà kò ṣàìmórílé pé kí ẹgbẹ́ ọ̀hún kó wà ní ìṣọ̀kan káwọn lépa bí ohun gbogbo ṣe lè padà bọ̀ sípò fẹ́gbẹ́ náà. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin olóyè Kúsọ́ndà Mukaram Ajíbádé tó wà ní ìkàlẹ̀, wọn kò ṣàìṣe àlàyé lórí àwọn ọ̀nà tí wọ́n yóò gbégbà fún ìtẹ̀síwájú àti ìmúṣinṣin ẹgbẹ́ eléyìí tí ń ṣe ẹgbẹ́ ẹlẹ́ṣin táwọn ń ṣojú ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Ìfọwọ́sowọ́pọ̀ fún ẹgbẹ́ ọ̀hún àti ìdímúṣinṣin ní gbólóhùn eléyìí tí ó jáde lẹ́nu Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé.
A sì ń sọ fún yín fọ́lì ìdàgbàsókè BR ó bẹ̀rẹ̀ láti 2020 yóò ṣe élection communale. Ẹ̀yin náà mọ iye conseiller yà ni ìyẹn ló fún Bloc Républicain lágbára àti ní mairie Ìpòbẹ́. Commune wọn yòókù náà nọ́nà élection yé ń bọ́lí 2026, lágbára Ọlọ́run kò ní jẹ́ Ìpòbẹ́ tẹ́ lọ́fẹ́ ní mairie iná Bloc Républicain. Commune yòókù náà ẹ̀rí fọ́lí Bloc Républicain ló gan ilé Kétu, Bloc Républicain ló gba mairie Àjàwẹ́rẹ́, Bloc Républicain ló gba mairie Sakété, Bloc Républicain ló gba mairie Fọyín. Ìhun yà ń fẹ́ ni Ọlọ́run sì fún ni ṣe. Mo sì tọ́ a sọ fún yín fọ́lì gbogbo ìlọsíwájú Bloc Républicain náà kò ṣiṣẹ́ oníkan ìṣó ni, àgbájọgbó ọwọ́ ni, ìfọwọ́sowọ́pọ̀ ni lẹ́fún rí résultat náà.
Arákùnrin Clotaire ti ṣe coordinateur ti ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ fẹ́gbẹ́ ẹlẹ́ṣin BR, àwọn náà pẹ̀lú kó ṣàìṣe àlàyé sójúbọ gbogbo àwọn tí ó wà ní ìkàlẹ̀ nípa ìfọwọ́sowọ́pọ̀ àti ìdìmúṣinṣin lórí pé kí ẹgbẹ́ tí í ṣe ẹgbẹ́ ẹlẹ́ṣin yìí kó túbọ̀ lè tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí aṣíwájú fún ẹgbẹ́ ọ̀hún níjọba ìbílẹ̀ yìí, arákùnrin Ibrahim Balogun ló wá gba ọ̀rọ̀ sọ láti sọ di mímọ̀ nípa àwọn kùdìẹ̀kudiẹ tó kù fún ẹgbẹ́ náà àti èròǹgbà tí wọ́n tún gbà láti rí i pé àwọn ṣe àṣeyẹ láwọn ọjọ́ iwájú. Ibrahim Balogun lẹ́nu ọ̀pá gbòǹgbò wà lẹ́yìn tí ìpàdé lọ sópin.
Ìhun yẹ kànáà nìkan àní àṣẹ àyẹ̀wò ká gbé àwò àgbé àwòrán gbégbé náà wò náà dígí ké ni àwòrán wa ibi sílẹ̀ àbáde lónìí yìí láti bí a ti bẹ̀ẹ̀ pọ̀ lónìí kí ló kù wọn yà fẹ́ tọ́ ṣe nítorí ìjọ iwájú wọn yẹn ń bọ̀. A kò lè dúró kálí ìdìbò kó dé tán kábẹ̀ ìsáyé kì í òun ló fà ní ìwọ̀n àṣẹ lónìí yìí. Ẹgbẹ́ ní ìlú kò bẹ́ẹ̀ tẹ́ lórí àkàrẹ̀ fún ara ẹ̀ àtiwá ìkàlẹ̀ ó kù káàtó fún ẹgbẹ́ wọn náà. Àwọn ohun yà ní ìyẹn ní àwọn ìdìbò kọjá wọn, àwa ló kọjá, àwa ló já ọkọ̀ àkọ́kọ́ náà ti Ti conseiller wọn pẹ̀lú ti àwọn ìgbìmọ̀ aṣòfin wọn. Àmọ́ ṣé a fẹ́ dúró síbẹ̀ ni? Àwọn òkú wọn náà ka ẹ̀, wọn kò sá dúró, wọn kò sùn. Ó yẹ ká tó lọ síwájú jù wọ́n lọ. Òun ló fà á ní àjọṣe ìwọ̀n yà ṣe ká jẹ orí ìwòsè yẹ. Àmọ́ ohun pàtàkì yìí wà nú ẹ̀ ní bí ni àjọ fẹ́ kówó jọ gbà fún iṣẹ́ wọn fi máa ṣe ilé tẹ̀ ẹ́ àti ká lè ìgbìmọ̀ kan ayé àwọn láìpẹ́ láì jìnnà láti rèé sínú ẹ̀, nítorí àti bẹ̀ẹ́ dé kan tẹ́lẹ̀ ká ti ń kó jọ tẹ́lẹ̀, àmọ́ ó dúró síbì kan, àtọ́ tẹ̀síwájú jù wọ́n lọ. À ń sọ fún àwọn ọmọ ẹgbẹ́ nísìnyí kálí a kò pé ogbó ní ogbó, àwọn yòókù wọn kó má bínú, àwọn yóò wá, wọn gbọ́dọ̀ jábọ̀ fún àwọn yòókù wọn náà lé. Ìyẹn kálí iṣẹ́ ó kù nísìnyí nìyẹn. Lẹ́yìn yẹn, àdúgbò ìlú kankan, village kankan àti quartier kankan, àdúgbò kankan máa yí kálí iṣẹ́ ẹgbẹ́ ẹlẹ́ṣin ó fẹ́ máa ṣiṣẹ́ kí gbogbo àwọn arrondissement àti gbogbo commune kò lè fi jẹ́. Nítorí à ń wá kí ọ̀pọ̀lọpọ̀ tó wọ ẹgbẹ́. Ẹgbẹ́ wa kó sì tó máa jẹ́ ẹgbẹ́ ó fẹ́ jáwé igbó lé ìpàdé yìí ń bọ̀. Ẹni wọn kárí ìpàdé yìí ń bọ̀ yẹn kò lè jẹ́ ìwọ̀n aré, nítorí ìwọ̀n àgbọ́dọ̀ sáré ká tọ́tọ́ àwa ṣe jù wọ́n lọ.
Mínísítà Salimane Karim wá gba ọ̀rọ̀ sọ láti sọ pàtó fún gbogbo àwọn tí ó wà níkàlẹ̀ láì fi ọ̀rọ̀ kan bò rárá lórí bó ṣe ń ké gbọmọgbọmọ nípa pé kí àwọn lo ìfẹ́ náà ló lè jẹ́ kí àṣeyọrí ọ̀hún kí ó tún láàmìlaka sí i.
Ẹgbẹ́ wa, ẹgbẹ́ ẹlẹ́ṣin, ẹgbẹ́ tó gbọ́dọ̀ lọ síwájú ni. Báyìí ó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ náà pẹ̀lú àwọn tó kù náà tó yí ká, wọn ò tí ì lọ́dún 10. A lè pè wọ́n lọ́mọ kéékèèké, wọn ò tí ì dàgbà. Tí wọ́n bá dàgbà, ọwọ́ tiwa ni ó ti kó. Tí wọ́n bá tẹ̀síwájú, ọwọ́ wa ni ó ti kó. Tí wọ́n bá ríṣẹ́ náà ṣe, ọwọ́ wa ni ó ti kó. Mo fi ń yin àwọn tí wọ́n gbétò yìí kalẹ̀ ń pé káwọn pera wa jọ, ká jọ jíròrò báwo la ṣe gbà tí ẹgbẹ́ náà fi tẹ̀síwájú. Torí tá a bá jọ dẹ́gbẹ́ lẹ̀, tá a jọ ń ṣe, tí kò bá tẹ̀síwájú, tí kò mú nǹkan rere jáde, yóò máa jẹ́ nǹkan tí òyìnbó ń pè ní découragement, ìfàsẹ́yìn ni yóò máa jẹ́. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ìdúpẹ́ mi tí mo fi dá dúró lérí ìdúpẹ́ ni wípé láti ìgbà tí àwọn ọlọ́lá ọlọ́lá tí wọ́n ti wà nípò wọn nípò bẹ́ẹ̀ ń bí àti 22e, n tí ì rí àǹfààní àti wá bá yín sọ̀rọ̀ àti wá dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé, ẹ kú iṣẹ́. Nítorí látẹ̀rí mẹ́ẹ̀ tá a ti gbé, tí n bá tẹ̀ yọjú síbí, mo fẹ́ gbìyànjú díẹ̀ lára ẹ̀ tí mẹ́rì náà fi ajẹ́ sọ́wọ́ bẹ́ẹ̀. Ọlọ́run la mọ̀ kí pẹ̀lú yín ni. Àwọn tó sì wá mi tí mo ti ń sọ níṣẹ́, ó ti já wọn nínú wípé látòkèrè a ṣiṣẹ́ díẹ̀ lára ẹ̀. À ń bá bọ̀ bẹ́ẹ̀ títí ó tó wá di 2023 fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹ̀hẹ́n, àtúnjọ bára wa ṣe títí títí. Ibi tí wọ́n ti ní wípé àtẹ̀ní rí ẹyọ kan tẹ́lẹ̀, àtẹni tí ń mú député méjì jáde ńbẹ̀. Ibi tí wọ́n ti ní pé àtẹ̀ tí ní rí ẹyọ kan tẹ́lẹ̀, àtẹni tí ń mú député mẹ́ta jáde ńbẹ̀ láàrin oṣù 3 tí ò jù bẹ́ẹ̀ lọ. Èyí ni ó tọ́pẹ́ fọlọ́run. Tá a bá fi di ṣe ọlá yín ni, kì í ṣe ọlá tiwa, kì í ṣe mímọ̀ ṣe wa. A ti wà níwájú lénìí ní 22e, a gbọ́dọ̀ dèrò ẹ̀yìn. Àwọn èrò tá a bára wa ṣe, àwọn ọ̀nà tá a là kalẹ̀ fúnra wa, ibi tá a gbọ́dọ̀ gbà nìyí. Ká má padà sẹ́yìn, ká má tẹ̀síwájú ni, kí ẹgbẹ́ kan kó má wá gba wájú lọ́wọ́ wa nílẹ̀ yìí mọ́.
Lẹ́yìn eléyìí, àwọn ọmọ ẹgbẹ́ náà tí ó wà ní ìkàlẹ̀ gba ọ̀rọ̀ sọ láti sọ pàtó ohun tí ó ń du àwọn àti táwọn aṣíwájú ẹgbẹ́ náà níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ àti lẹ́kùn ìdìbò 22 eléyìí tí wọ́n ṣe tó ń jẹ́ ìkànmínú fún ẹgbẹ́ náà. Wọ́n jẹ́ ó yé wọn pé kì í ṣe ẹgbẹ́ ẹlẹ́ṣin nìkan ló wà ní ẹkùn ìdìbò 22 eléyìí tí wọ́n fi ń gba ọ̀pọ̀ àwọn aṣíwájú ọ̀hún lámọ̀ràn yìí pé kí wọ́n dúró ṣinṣin lórí n tí àwọn ń fẹ́ pẹ̀lú bí àwọn ṣe ní lọ́kàn láti ṣe fún ẹgbẹ́ náà. Àwọn ọmọ ẹgbẹ́ ẹlẹ́ṣin tó wà ní ìkàlẹ̀ fi àlàyé ọ̀hún tó àwọn olóyè kọ̀ọ̀kan létí kí wọ́n lè bá mọ ibi tí bàtà ti ń ta ẹgbẹ́ náà lẹ́sẹ̀. Ìpàdé ọ̀hún tó gbà wọ́n lọ́pọ̀lọpọ̀ àsìkò kí wọ́n tó fi orí ẹ̀ ṣọpọ́n ni wọ́n ti ṣe àlàyé eléyìí níbi tí kó wa ọmọ ẹgbẹ́ ti gbọ́ àgbọ́yé àti ohun tí wọ́n ń fẹ́ kí ẹgbẹ́ ọ̀hún kí wọ́n ṣànà nínú ẹgbẹ́ náà àti pàápàá jùlọ àwọn aṣíwájú eléyìí tí wọ́n wà fún ẹgbẹ́ ẹlẹ́ṣin. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jáde ńbẹ̀ kò kéré lẹ́nu àwọn ọmọ ẹgbẹ́ àti lẹ́nu àwọn aṣíwájú tó ń darí ẹgbẹ́ náà kóhun gbogbo tó tẹnu gbèpò. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.